Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Tí bá ti ń sọ̀rọ̀ lórí ìkànnì yìí, ẹ jẹ́ kí n tún sọ again, àwọn ọkùnrin tó wà responsible ni mò ń bá sọ̀rọ̀, ni mò ń sọ. Àwọn nǹkan kan wà táwa obìnrin máa ń ṣe, bóyá máa ń mọ̀ọ́mọ̀ ṣe ni o, àbí à ń ṣe àmọ̀ pé kò right. Lára àwọn nǹkan náà ni wípé mo máa ń gbọ́ tí àwọn èèyàn kan máa ń sọ wípé ẹ kò wúlò, kò jámọ́ nǹkan kan, ẹ mo dúró nítorí àwọn ọmọ. A máa jẹ́ pé ẹni tí kò wúlò, tí ò jámọ́ nǹkan kan, tó ti torí àwọn ọmọ dúró, ó ní láti jẹ́ pé ó wúlò fún àwọn ọmọ ẹni ìdá, bóyá nítorí wípé ó ń mójútó àwọn ọmọ, bóyá kí ọkùnrin gan máa tọ́ àwọn ọmọ sọ́dọ̀, tó níwà tó ń tọ́ àwọn ọmọ sọ́dọ̀, ó wúlò nìyẹn. Tí ọkùnrin ò bá wá wúlò, tí relationship yẹn ti break down, tí marriage yẹn ti break down débi wípé ó ní àwọn òfin kan àbí àwọn nǹkan kan tí àwọn obìnrin máa máa ṣe tó máa máa dàbí fìtínọ́tì sọkùnrin, it's better to walk out. Nítorí tó o bá ti decide láti dúró ti ọkùnrin àbí ọkọ tí ò wúlò nítorí àwọn ọmọ, àwọn nǹkan kan wà tí o gbúdọ̀ ṣe, tí mo dẹ̀ máa ń gbọ́ táwọn obìnrin máa ń sọ wípé ẹni tí ò wà responsible, ẹni tí ò look after ilé, tí ò fowó oúnjẹ lẹ̀, tó fẹ́ máa dóbò. In tó bá ti lè mú ẹ láti jókòó sí ọkọ tó sọ nínú ọkàn ẹ àti nínú definition ẹ àti nínú ìwé ẹ, ọkọ tó sọ wípé kò wúlò, in tó bá ti lè mú ẹ láti jókòó tì í nítorí ọmọ, wàá abide by the rules ilé ọkọ ni. In tí ò bá ti lè mú ẹ láti work out of the marriage, láti work out nínú ilé ọkọ tó ní kò wúlò, o ò lè di òfin dání kó wá ní ọkọ òwúlò, jókòó tì, ṣùgbọ́n kò ní dó ẹ. O ò lè làbólẹ̀ fún òun, fìtìnà tì nìyẹn, òun ti ń wà spiteful. In tó bá ti lè mú ẹ tó ti wò ó pé ọkùnrin yóò wúlò o, ṣùgbọ́n ó sì dá débi wípé mo sì lè manage láti jókòó tì nítorí àwọn ọmọ mi, o ò ní sọ wípé o jókòó sínú ilé ọkùnrin ẹ̀ torí pé o fi pé kò wúlò dẹ́nu, ò ní gbóbò fún. Tó bá ti dé stage, tí marriage bá ti dé stage wípé o ò ní lè fún ọkọ ẹ lóbò láti dó mọ́, kúrò nínú marriage yẹn, kó máa lọ. You cannot be kó máa gbé pẹ̀lú ọkùnrin kó wá ní o ní reason tí ò fi ní dó ẹ. Kò sí reason. Àbí reason tó ń fún ni wípé kò wúlò, ẹ kò fowó oúnjẹ lẹ̀ lé, kò tọ́jú ọmọ kìíní kan. Kí ló jókòó síbẹ̀ fún? Ọkùnrin tí wọ́n ní kẹ́ jẹ́ ẹ ní egungun ni ẹ sọnù, ẹlẹ́ran díẹ̀ wà ń bẹ̀. Ọkùnrin tí ò bá tó bá ti lè wúlò débi pé o lè jókòó, tí ò wúlò ṣùgbọ́n o lè jókòó tì í pẹ̀lú àwọn ọmọ ẹ, o ò lè sọ fún pé kò ní dó ẹ, kò wá fi reason pé kò ní dó mi nítorí pé kò wúlò, kò ní dó mi nítorí pé kò múnú mi dùn. Ṣé ibi tí inú èèyàn ò bá ti dùn, ṣé èèyàn máa ń jókòó síbẹ̀ ni? Ẹ rí pé alábòsí lọ́pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin yìí, onífìtìnátì nìyín. Ibi tí inú èèyàn ò bá ti dùn, tẹ́ ẹ claim pé inú yín ò dùn, kò múnú yín dùn, ibi tẹ́ ẹ claim wípé kò tọ́jú àwọn ọmọ, ibi tẹ́ ẹ claim wípé kò da, ẹ dẹ̀ ń jókòó síbẹ̀. Ẹ wá jókòó síbẹ̀ tán, ẹ wá ní kò lè dóyin. Bẹ́ẹ̀ ni pé èèyàn ń fìtìnà tí èèyàn ni, bẹ́ẹ̀ ni pé èèyàn jẹ́ eléṣù síyàn ni. So marriage tó bá ti dé stage wípé kò wúlò o, kò dáa, kò tọ́jú mi, kò wà responsible, ó tó dẹ̀ ti di pé ó ti wá gba òbò, ó ti mú òbò ẹ, ó ti fẹ́ gbà lọ́wọ́ ọkọ tó ní kò wúlò, kúrò nínú ilé ẹ̀, kó máa lọ. Àwọn nǹkan míì náà tẹ́ tún máa ń ṣe ni wípé ẹ ní ọkùnrin ò wúlò, ẹ wá lọ bargain pẹ̀lú àwọn ẹbí yín. Ẹ̀yin obìnrin yẹn, ẹ wá máa jọ máa spite ọkọ yín torí pé ti fìpò lórí burúkú ni, kò wúlò. Ẹ lọ, pàápàá ẹ̀yin ìyá ìyàwó, ẹ wá lọ bargain pẹ̀lú àwọn ọmọ yín. Ẹ̀yin lẹ máa máa control ilé ọkọ ọmọ yín láti ta, nítorí pé ẹ fìpò lórí burúkú lọkùnrin yẹn, kò lówó, so ẹnu ẹ ò lè táṣẹ. Tó bá tí marriage bá ti break down débi wípé ìwọ ọ̀yẹ́ ọkọ ò mind ilé ọkọ tiẹ̀, àbí ilé ọkọ tiẹ̀ ayé ẹ̀ ti bàjẹ́, ó wá fẹ́ fi ilé ọkọ tiẹ̀, ó wá fẹ́ fi yẹn tún máa máa control ilé ọkọ ọmọ ẹ̀. Kò ń ṣe gbogbo ọkùnrin lólórí burúkú. Ọkùnrin míì kò ní lọ́wọ́, ṣùgbọ́n kò ní gbà kẹfọ̀bọ lọ́hùn. Ìwọ ìyá ìyàwó, o ò lè wà nínú ilé tiẹ̀ kó wá máa fẹ́ máa ti inú ilé tiyín máa sọ̀kò sínú ilé ọkọ ọmọ torí pé kò sówó lọ́wọ́ ọkọ ọmọ ẹ̀. Marriage tó bá ti dé stage wípé ìyá ìyàwó àbí àwọn ẹbí ìyàwó ló ń control ilé ẹ̀, bọ́ síta, torí kò ṣe gbogbo ọkùnrin ló máa gbarú ẹ̀. Ẹ̀yin obìnrin máa ń ṣe, ẹ máa gbé ọkọ yín, ẹ máa lọ gbé lé ọwọ́ àwọn ẹbí yín. Ẹ máa gbé ọkọ yín, ẹ máa lọ gbé lé ọwọ́ ìyá ìyàwó yín, lọ́wọ́ ìyá yín. Kò sí nǹkan tó ń jẹ́ wípé ìwọ obìnrin tó ti wà nínú ilé ọkọ mi ní kó má bá yẹ sọ̀rọ̀ tèmi, torí èmi náà appreciate ìyá.
But kò yẹ kó jẹ́ pé ìyá ẹ̀ ló máa máa control inú ilé ọkọ ẹ̀. Kò jẹ́ pé kò yẹ kó jẹ́ pé decision ìyá ẹ̀ máa múlẹ̀ ju decision ọkọ ẹ̀ lọ nítorí pé kò lówó. Tó bá ti di stage bẹ́ẹ̀ yẹn, kúrò nínú ilé ọkọ yẹn. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin ìyá ìyàwó náà tẹ máa máa accept tí ọmọ yín bá ti ń jí báyìí, àkọ́kọ́ fìbà fún yín, àkọ́kọ́ kọ́ yín. Ẹ̀yin ni ẹ̀yin lẹ fi call láti ìta lẹ fi ń dalé ọkọ ọmọ yín rú. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó jẹ́ pé ìyá ìyàwó ló máa máa control inú ilé ọkọ ọmọ ẹ̀. Tó bá ti tó stage yẹn, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyàwó lẹ máa ń ṣe. Ẹ máa tẹ bá ti rí pé ọkọ yín ò ní láárí mọ́, ẹ wá gbé ìgbésí ayé ọkọ yín, ẹ gbé lọ sínú ilé yín. Ẹ rò pọkọ yín lẹ ń ṣe, ara yín lẹ ń ṣe, ara yín lẹ ń dá lóró. Ẹ ń wà spiteful ni. Irú ọkùnrin bẹ́ẹ̀, àwọn nǹkan tó máa ń fa ikú òjijì, tó máa ń fà pé kí ọkùnrin kó lù yín nìyẹn. Ẹ má jẹ́ ká tanra wa, we are all humans, because nígbà tí ọkùnrin ò bá ní lọ́wọ́, tó jẹ́ kọkùnrin tó ti ń ní tẹ́lẹ̀, àbí ọkùnrin tí ò ní lọ́wọ́ tó ti tiraka tiraka, tó dẹ̀ jẹ́ wípé kò ní lọ́wọ́, ṣe mọ̀ kò táṣẹ ilé ẹ̀ pa, tí wọn náà tún wá ń wà spiteful. Lára nǹkan tó fi lè wà spiteful ni kò wò pé ẹ kò ní lọ́wọ́, kò lè dómi, ẹ kò ní lọ́wọ́ àwọn family ẹ, wàá máa gbé ẹjọ́ àwọn ọkọ ẹ lọ sọ́dọ̀ àwọn family tiẹ̀, pàápàá ẹ̀yin ìyá ìyàwó, kí lẹ̀ lọ ṣe nílé àwọn ọmọ yín? Ìyá ọkọ la mọ̀ wípé ó sábà láṣẹ láti wà nílé àwọn ilé ọmọ ẹ̀. Ẹ̀yin ìyá ìyàwó, tẹ ọ̀pọ̀lọpọ̀ yín tẹ bá lọ sí ní ọkọ, bìlísì lẹ lọ ń dálẹ̀ ń bẹ̀, wàhálà lẹ lọ ń dálẹ̀ ń bẹ̀, àyanjúràn ẹ̀ ní gbájúmọ́ ti yín. Ẹ̀ mélòó lọkọ ẹ̀ dó ẹ? Kí lọkọ ẹ̀ rà wálé? Ìmí inú yín àtẹ̀tún lọ sí kitchen lọ máa dáná fún ìyẹn yín iye ọkọ ẹ lọ sí kitchen lọ máa bọ́mọ yín dáná. Bìlísì lẹ ń wá káàkiri, fìtìnà tìlẹ̀ lọ ń wá ń bẹ̀. Pàápàá ọkùnrin tí ò bá lówó, kí lẹ̀ ń lọ ṣe nínú ilé ọmọ yín tẹ lọ ń jókòó síbẹ̀, ọmọ yín obìnrin? Ẹ ní gbájúmọ́ tí yín. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ bá lọ, wàhálà àti ẹ̀yin ìyá ìyàwó àtẹ̀yin ìyá ọkọ, wàhálà lẹ lọ ń dálẹ̀ ń bẹ̀, bìlísì lẹ lọ ń dálẹ̀ ń bẹ̀, fìtìnà tìlẹ̀ lọ ń ṣe. So ìwọ obìnrin, ọ̀pọ̀lọpọ̀ yín bóyá ẹ máa ń ṣe, ẹ kí mọ̀ pé mistake ni. Ìwọ̀nba ní kẹ́ gbé ọkọ yín wọlé lójú àwọn family yín mọ̀. Pàápàá ọkùnrin tí ò bá ti lówó, ẹ láti wà very careful, because nígbà míì wọ́n máa ń wà very sensitive, ara máa ń kan wọ́n, pàápàá èyí tó fẹ́ ṣe tí ò lè ṣe. Ìjẹ́ yìí náà dẹ̀ ti ìjẹ́ ti gbàgbé, torí ìgbà míì ọkùnrin lè ní táṣẹ́rẹ́, kó jẹ́ pé ìgbà tó kẹ́sẹ̀ òṣì wọnú ilé ọkùnrin ẹ̀ láyé ẹ̀ bàjẹ́. Ìjẹ́wọ́ máa rò yẹn fáwọn family tiẹ̀? Àbọ̀ mọ̀ pé àwọn ọkùnrin, àbẹ́ mọ̀ pé òbò míì wà tí ọkùnrin máa do, tí á dẹ̀ máa níláárí, ọ̀nà á máa là, gbogbo nǹkan á máa yọjú sí rere, ọgbọ ayé á yàtọ̀. Òbò míì wà tọkùnrin máa dó, táyé ẹ̀ máa máa polúkúmuṣu sí. So tó bá ń mú ọkùn, ìwọ obìnrin tó bá ń hold ọkọ ẹ responsible pé kò wà responsible, kò ṣojú ṣe ẹ, hold òbò tiẹ̀ náà. Àdúrà wo ló fi òbò ẹ ṣe fún ọkọ ẹ? Ọ̀nà nílà wo ni òbò ẹ là fún ọkọ ẹ? Àdúrà wo, ẹ mélòó ló ti kọwọ́ bòbò ló ti ṣàdúrà fọ́kọ ẹ pé Ọlọ́run jẹ́ kọ́nà ẹ là? Tó bá ti mọ̀, àwọn ọkùnrin míì wà tí wọ́n deserve àdúrà obìnrin, but tó bá ti mọ̀ pé ọkọ tó fẹ́ ó ti dé stage tí ó deserve àdúrà ẹ̀, fi sílẹ̀, jẹ́ kó máa lọ, because at that stage oríṣiríṣi fìtìnọ́tì ló máa máa ṣe. Ó dẹ̀ lè cause wàhálà, ó lè fa nínà. There is limit to human endurance. Ó lè fa nínà. So tó bá ti dé stage pé o ò lè do mọ́ torí pé o fi pé kò wà responsible, kò ní láárí, kò ṣe nǹkan kan, kò wà caring, fi sílẹ̀. O ò lè wà nínú ilé ọkùnrin kò ní do ẹ, fìtìnọ́tì ni. Tó bá ti tó stage fẹ́ pé o fẹ́ máa gbé ọkọ lé ọwọ́ àwọn family ẹ̀, pàápàá ọwọ́ ìyá ẹ̀, fi sílẹ̀, jẹ́ kó máa lọ. Á fa wàhálà, á fa nínà. Ọkùnrin tí ò ṣe olórí burúkú kò ní gbà kó fọ̀bọ lọ́hùn. Ẹ lọ ronú sí i. Tọkọ ẹ bá ti èyí pé ẹ mo jókòó síbẹ̀ nítorí ọmọ, o ò lè jókòó síbẹ̀ nítorí ọmọ kó má dùn ẹ. O ò lè jókòó síbẹ̀ nítorí ọmọ kó wá gbé láwọn family ẹ kó máa disrespect ẹ. A máa ń ṣe mistake yẹn. Ẹ jẹ́ ká lọ jáwọ́. Shabarikolo.com, gbogbo ẹ̀yin ọkùnrin, ẹ lọ register lórí Shabarikolo. Orí ọwọ́ yìí la ṣe wà o. Ìwọ ọkùnrin tó mọ ìyàwó ẹ dó dáadáa, àti ìwọ obìnrin náà tí ò fún ọkọ ẹ lóbòdò for any reason, tó bá ti tó stage pé kò lè dó ẹ, palẹ̀ mọ́ ẹrù ẹ kó máa lọ. O ò lè máa fìtìnà tì, o ò lè wà lọ́dọ̀ ẹ̀ kò nítorí pé you have a reason tí òfin ní fọwọ́ kàn ẹ́. It is not done anywhere. Wàhálà ló ń wá, fìtìnà tì ló ń wá. Kò lè ṣeé ṣe, kò lè ṣẹlẹ̀, kò lè possible. Tó bá ti degenerate, tí marriage bá ti degenerate débi wípé you have a reason kí ọkùnrin má fọwọ́ kàn ẹ́, nítorí Ọlọ́run, Palẹ̀mọ́ ẹrù ẹ kò fi sílẹ̀. Otherwise, tó bá ti decide láti dúró, wàá ṣì abide by the rules of marriage ni. Ire o, ó dàbọ̀.